الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لا إله إلا الله جل جلاله. لا إله إلا الله جل جلاله.
لا إله إلا الله جل جلاله. لا إله إلا الله جل جلاله.
واحد في صفاته.
في صفاته.
قادر بأفعاله.
أفعاله.
منفرد بكماله.
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ.
أنت بارئ.
مصوري كيف شئته.
شئته.
في تكوين أحسنتني.
أحسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا.
انصرنا.
يا ربي الله انصرنا.
انصرنا.
وارحمنا فأنت راحم.
أنت راحم.
أبعد عنا عدونا
إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل
من الأتم. من الدروع وعن آل من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم.
عزيز عليه ما عنتم.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم.
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. آمين يا الله.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra.
Àmín Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Àlá tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa Lẹ́sìn tí a fi
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láì rí wọn máa ká ṣàdúrà fún wa.
Aláìbẹ̀ ni.
Báyé bàbá ti dára.
Allah.
Ọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo tá a fi sílẹ̀ lọ.
Àmín.
Kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wa Máríkàzì Màsálásí Bùsẹ̀rì.
Bùsẹ̀rì.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó ṣẹ̀dá wa, ó dá wa bani Ádámà tá a mà láwa ènìyàn. Iṣẹ́ wa tá a sì máa ṣe bọ́lọ́hun ṣe ṣẹ̀dá wa ló ṣẹ̀dá iṣẹ́ wa.
Allah.
Tọ̀rọ̀ lọ́hun ní wallahu khalaqakum wa ma ta'malun. Iṣẹ́ wa àtàwa náà Ọlọ́run ló ṣẹ̀dá wa.
Allah.
Ọba tí a bẹ́ kó tó ṣẹ̀dá wa, òun la dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọba mi tí ò lórogún, kò láfiwé, kò láfijọ, kò pé méjì. Ọba mi kò lẹ́gbẹ́, iṣẹ́ rẹ̀ gan lára kò lẹ́gbẹ́.
Allah.
Ìròyìn rẹ̀ kò lẹ́gbẹ́ tá a fi ń mọ Ọlọ́run ọba. Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Òun tọ́lọ́run ọba fi ránṣẹ́ wípé kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. A tọrọ bẹ́ẹ̀ fáwọn aráalé ẹ̀ tí wọ́n tọ̀ ọ́ lérí ìlànà dáadáa àtàwọn sàábé, gbogbo àwọn tí wọ́n wá gbé gìgírísẹ̀ lérí ìlànà Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Láwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àtọrọ ìkẹ́ ìgẹ̀ bẹ́ẹ̀ àtọrọ fún wọn. Ọlọ́run, ìyọ́nú rẹ, àánú rẹ kó wá ṣe é fáwa náà pẹ̀lú wọn.
Àmín.
A tún kíra wa, gbogbo àwa tá a jọ ń wòra wa lérí ẹ̀rọ amóhùnmáwòrán yìí káàkiri àgbáríjọ ayé, a kíra wa. Àwa náà lájọ dágbére fúnra wa lérí ètò tó kọjá. Àwa ṣe lálùkáwà ní pé Ọlọ́run yóò ṣèpàdé rere fáwa pọ̀lú yín. Àwa náà rèé o, ẹ̀yin náà lẹ̀sìn ń wò wá. A jọ dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Gbogbo jàmá lọ́kùnrin wa àti lóbìnrin, iṣẹ́ tá a bá ń ṣe tó bá jẹ́ṣẹ́ rere, ká má gbàgbé àwọn ọmọ wa, ká má pè wọ́n sídìí iṣẹ́ wa. Bọ́lọ́hun ò bá wá fún wa ṣe, àwọn ẹni tọ́lọ́hun bá wá fún ṣe nínú ọmọ, ó yẹ ká lè ràn wọ́n lọ́wọ́, ká kí wọn. Àwọn tọ́lọ́hun ọba wá gbé ètò yìí lé lọ́wọ́ tí wọ́n ń darí ẹ̀ wípé kí ayé ó máa gbọ́ tọlọ́hun, ká sì máa gbọ́ tà nàbì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Alhaji Abdulrazak, ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe Super, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa ràn wọ́n ṣe.
Àmín.
Gbogbo àwọn ọmọ bàbá látòkè délẹ̀, Ọlọ́run má fi nǹkan kan ṣe nìkan.
Àmín.
Dr. wa Abdulrahim tó wá ṣe agbátẹrù ètò náà tí ń darí wa lọ́kan ọjọ́ kan, Ọlọ́run dákun bá wa ṣèrànlọ́wọ́ fún wọn.
Àmín.
Gbogbo àwọn àfáà, àwọn ẹni Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gba bí kọjá, Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe nìkan.
Àmín.
Ọlá Ọlọ́run, ọlá ànábì wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Èrò gbogbo nǹkan dáadáa tí ń jáde lẹ́nu ẹnu kọ̀ọ̀kan, èyí tí a fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa ń bẹ̀, Bá a bá ti ń gbọ́, Ọlọ́run jẹ́ a lè máa mú lò.
Àmín.
Àwa tá à ń wí ká máa rí i mú lò. Ẹ̀yin náà tẹ́ ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wá, kí gbogbo wa kájọ rí i mú lò.
Àmín.
Kájọ wá bá Ànábì Muhammadu wọlé ọ̀la, òun náà ní ọgbà dẹ́ra àlìjánà. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan.
Àmín.
Jàmá, iṣẹ́ tá a bá ń ṣe tí bani Ádámà tá à ń gbé ṣe láyé, eríṣiríṣi gbogbo iṣẹ́ bó ti lè wù kó rí tí a bá ti fi ń sìn lọ́hùn, eríṣiríṣi ìran ni. Èyí tí wọ́n ń pè mí ní ìbáàdà ẹ̀sìn. Lóòótọ́ gbogbo iṣẹ́ náà la lè fi sin lọ́hùn, àmì èyí tí wọ́n pè ní ìbáàdà gangan, bíi ká kírun, bíi ká gbàwẹ̀, ká yan zàká, ká lọ sí hajj, àwọn wọn ni tẹ̀sìn ni wọ́n ń pè é. Bákan náà iṣẹ́ ń bẹ tá à ń pè ní iṣẹ́ rere, al-a'malu saliha, iṣẹ́ rere bíi ká ṣe sàárà fáwọn ọmọ òrukàn, ká rántí àwọn aláìní, ká rántí àwọn mẹ̀kúnnù Ọlọ́run ọba, inú iṣẹ́ rere làwọn wọn ní wà.
Insha Allah.
Bákan náà àwọn opó, ká ṣe sàárà fún wọn, inú iṣẹ́ rere ni lóríṣiríṣi. Iṣẹ́ mi ń bẹ wọ́n máa ń pè é ní alamal albakiyatu salihat, iṣẹ́ tí ó máa ṣẹ́kù fún ni nígbà tá a bá sí láyé mọ́. Iṣẹ́ là ń pè ń náà, àmọ́ ohun tá a jọ fẹ́ fi ṣe ìtají fúnra wa, ìdánilẹ́kọ̀ọ́, òun náà ní gbólóhùn Ọlọ́run ọba tí ń pè a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ونكتب ما قدموا وآثارهم.
ونكتب ما قدموا وآثارهم.
Tó ọ̀rọ̀ Ọlọ́run ni Bí tí bá bá ńlẹ̀, a lè gbọ́ra wáyé lérí ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Allah.
Ọlọ́run ò sọ ọ́ kalẹ̀ fáwọn ẹni máa kéwú nìkan. Àwa náà tá a kéwú, tá a sì jẹ́ mùsùlùmí, a lè gbọ́yé dáadáa. Torí bọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀ tó ń pè yá ayyuhal ladhina amanu, kò pé àwa oníkéwú nìkan, kò sì pé àwa tá a mọ̀ nípa Àlùkùránì àbí àdíìsì ànábì nìkan.
Insha Allah.
Gbogbo àwa mùsùlùmí ló pè. Àmọ́ ọ̀rọ̀ tọ́lọ́run ọba ń bá wa sọ síbí ní ìfọ́síwẹ́wẹ́. Ẹ rí wípé abala méjì ni. Àkọ́kọ́ ń bẹ, wọ̀nàkìtòbò máa
قدموا.
Àwọn aṣẹ́ kan ń bẹ tẹ́dà ó máa ṣe bá a bá ti ń ṣe é nílé ayé. Iṣẹ́ ẹ̀nì a mọ̀ pé ṣíṣe tá ń ṣe tá a bá ti di ẹni tí wọ́n á máa kọ iṣẹ́ wa kalẹ̀. Tí a bá ti dà bẹ́ẹ̀, tá a bá ti tayọ ọmọ 20 ọdún, tá ń dọmọ 30 ọdún, tá a ti pélé ènìyàn, iṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ sí í kọ́ fún wa.
Allah.
Bá a bá ṣe eré, wọ́n ń kọ́ kalẹ̀.
Allah.
Bá a bá sì ṣe é kan yòókù, ó ti ní kíkọ. Àmọ́ kíkọ tí wọ́n ń kọ́ ní iṣẹ́ táwa ń ṣe ni nukọ̀dímùhà lílà àkhírà, à ń fi iṣẹ́ nìránṣẹ́ láti lọ pàdé ẹ̀ lálẹ́ kìyàmá ni.
Allah.
Bó o bá jẹ́ mùsùlùmí tó ṣiṣẹ́ rí, òun fi ránṣẹ́ láti lọ pàdé ẹ̀ lálẹ́ kìyàmá ni.
Allah.
Ó jẹ́ mùsùlùmí, ó ń ṣiṣẹ́ rí, òun fi ránṣẹ́ ni. Àmọ́ kí lọ́lọ́run ọba ń sọ, àwa jẹ́ mùsùlùmí, a jẹ́ mùsùlùmí, wànàkẹ́tóbò máa kọ́ dààmú. Iṣẹ́ wa tá a bá ń ṣe níṣẹ́ rí, èyí tá a bá sì ń ṣe níṣẹ́ bí, à ń fi ránṣẹ́. Gbogbo ohun táwa ń ṣe ni nàkàtúbù Ọlọ́run ọba ní òun ń kọ́ kalẹ̀ fún wa ni láti wá pàdé ẹ̀.
Allah.
Iṣẹ́ ẹ̀ nì Èyí tá a lọ rí ẹ̀san rẹ̀ lálìkìyàmà ní pọ́nbélé lẹ́yìn ni nàkọ́tóbù má
قدموا.
Iṣẹ́ tá a lọ pàdé lálìkìyàmà pọ́nbélé, omi wa ń bẹ bàbá tí ń bẹ lálìkìyàmà, òun náà á tún máa rí, yóò tún ṣẹ́kù nílé ayé. Àmọ́ níwọ̀nba àṣẹ́jú díẹ̀ yìí tá a kọ́kọ́ fi sọ̀rọ̀ fúnra wa kó tó wá sinmi ráńpẹ́, iṣẹ́ tá a bá ti ránṣẹ́ síwájú òun la fẹ́ fi bá wa sọ̀rọ̀. Ọlọ́run ọba ìsìn tí ń ta wá jí, ó ní kò sí iṣẹ́ náà tí a bá gbélé ayé ṣe lọ́kùnrin wa àti lóbìnrin wa, ká lọ gbà wípé tó bá dàlìkìyámà, Ọlọ́run ní yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdaran wa ma amilat min su'.
يوم تجد كل نفس ما عملت من خير مخضرا وما عملت من سوء.
Gbogbo ẹ̀ náà iṣẹ́ tá a bá ṣe min khairin tó jóore á padà rí o.
الله.
Èyí tá a wá sì ṣe tó sì jẹ́ iṣẹ́ ibi á padà rí. Ìtàn tọ́rọ̀ bá ti di wípé Ọlọ́run ní á padà pàdé ẹ̀, tó àwa ò ní ìdájọ́ kan tá a lè ṣe fún yàn kan wípé iṣẹ́ tó ṣe yìí o, ọmọ náà ni o, àbí ó ti dọ́mọ àlìjánnà ni o.
الله.
Kò sí ohun tó kàn wá. Àmọ́ a lè ka iṣẹ́ tá a lè ṣe tá a fi rí àlìjánnà Ọlọ́run ọba tọ́lọ́run ó fi yọ́nú sí wa, a lè kà á fúnra wa. Bá a bá wa ṣe é, tá a bá wa ń ṣiṣẹ́ ẹ̀nì, ó yẹ ká lè sọ fúnra wa wípé iṣẹ́ yìí á pàdé èyí lálìkìyámà tí a sì gba aládàá rẹ̀ lọ́hùn lágbèrè.
الله.
Làlùkùránì ń sọ fún wa pé tó bá dàlìkìyámà, iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe ká má gbàgbé. Inna hadha kitabuna yantiqu alaykum bil haqqi inna kunna nastansikhu ma kuntum ta'malun.
هذا كتابنا ينطق عليكم بالحق إنا كنا نستنسخ ما
كنتم تعملون.
Hadha kitabuna, torí tó bá dàlí kìyàmà, wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura.
ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
Bàbá wa yọ tírà ní jáde fún àmà wa sọ sórí ń tá a fi hàn hadha kitabuna yantiqu alaykum bil
بالحق.
Ehun tí ń bẹ nínú ẹ̀, ehun tí kò wá wá ṣe lódodo lẹ́ padà rí níbẹ̀.
الله.
Mo fẹ́ fi dá yín lójú lẹ́ni wípé nígbà tẹ́ ń bẹ nílé ayé, iṣẹ́ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀, ìwà rẹ̀, ìgbọ́ràn fọ́lọ́hun ọba, ìtẹ̀lé èṣù ẹlòmíì, àìgbọ́ràn fọ́lọ́hun ọba. Inna kunna nastansikhu ma kuntum ta'malun.
إنا كنا نستنسخ ما
كنتم تعملون.
À ń ṣàjálà ẹ̀, à ń kọ́ kalẹ̀, kì í ṣe pé ó kàn wá lásán. Tó bá wá dàlí kìyámà, àwa la màrà tá a fẹ́ dá pẹ̀lú àwọn iṣẹ́ nì. Iṣẹ́ mi sì ń bẹ tẹ́ ẹ bá ti wá rí, àti mùsùlùmí àti ẹni tí kìí ṣe mùsùlùmí, ẹni kálukú wá rí wípé ihun tí a fẹ́ gbé jáde ń jọ náà, la yugadiru sagiratan wala kabiratan illa ahsaha.
لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
Wala yazlimu rabbuka ahada.
ولا يظلم ربك أحدا.
Ọlọ́run ò ní ṣàbòsí èèyàn kan jọ́ náà. Iṣẹ́ tó o ṣe, Ọlọ́run ò ní sọ pé o kú ní wàrà tó o dá, Ọlọ́run ò ní sọ pé o dára náà. Nítorí ẹ̀ ní gbogbo ohun tá a bá ṣe, yálà iṣẹ́ tá a fẹ́ ṣe tó jẹ́ ti ẹ̀sìn yìí náà ni, ká ṣe é kó mọ́, torí á padà pàdé ẹ̀. Ẹni kírun yóò pàdé ẹ̀, ẹni gbàwẹ̀ rẹ̀ yóò pàdé ẹ̀, ẹni yan zakare yóò pàdé ẹ̀, ẹni ṣe hájì rẹ̀ yóò padà pàdé ẹ̀. Iṣẹ́ míì tó yàtọ̀ sáwọn àwọn àní tá a bá tún ṣe é níṣẹ́ rẹ̀, á padà pàdé ẹ̀ láwọn aṣẹ́ rẹ̀ tọ́lọ́run ọba júwe wípé a lè ṣe lóríṣiríṣi níran ìran. Àáfàá wọ́n ń jẹ́ kó yé wa wípé iṣẹ́ rẹ̀ wa aládàá-omi là.
تغفل فإنك
راحل
إلى القبر مرهون بما كنت تفعل.
Má gbàgbéra nílé ayé, aládàá-omi là.
تغفل فإنك راحل.
Á padà kó láyé níjọ́ kan.
إلى القبر مرهون بما كنت تفعل.
Á padà lọ iṣẹ́ wa, ìwọ̀fà jẹ́ iṣẹ́ náà la fẹ́ jẹ́ nínú sàárè. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí í mọ̀ wípé yé iṣẹ́ rere ni mo ṣe lèyí ló dá o.
فإما
Iṣẹ́ bí ni mo ṣe lèyí ló dá. Bàbá wa dénú sàárè, fa imma
نعيم في الجنان وجنة وإما عذاب سرمدي مزلزل.
Fa imma na'imun
في الجنان وجنة.
Ó ṣeé ṣe ká pàdé ìkẹ́ lánìí sàárè, àbí ká ti gbúrò àlìjánná níbẹ̀, àbí ká tẹ̀ wá pàdé ìyà.
وإما عذاب سرمدي مزلزل.
Ìyà ni yóò sì máa sọ̀kalẹ̀ sí ni láti inú sàárè. Wàlá tàǹsà.
يوم الحشر إذ أنت واقف.
Mo fẹ́ kó o gbàgbé torí pé àlìkìyámà, ọjọ́ tí Ọlọ́run ọba yóò gbé ọjọ́ àkóró, gbogbo wa náà ládùúró níwájú Ọlọ́run ọba.
وحيدنا أمام الله إياك تجهل.
Má gbàgbé wípé ìwọ nìkan ló fẹ́ wà nídúró lọ́dọ̀ Ọlọ́run ọba tó fẹ́ ṣèṣirò iṣẹ́.
إذا وضع الميزان بالخير عنده.
Bàbá wọn ṣùwọ̀n iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, tọ́lọ́run ọba bá ní kí iṣẹ́ rẹ̀ ni kó tẹ̀.
فمأواه جنات وخير مفضل.
Máa mà pé ibùgbé rẹ̀ àlìjẹ́nà ní lọ́dọ̀ Ọlọ́run ọba, oore lọ́lọ́run ọba sì fi san oore fún ẹ.
ومن يرجح الميزان بالشر عنده.
Ẹni tí iṣẹ́ bí rẹ̀ tó bá tẹ̀ ṣùwọ̀n níwájú ọlọ́dọ̀ Ọlọ́run ọba.
فنار له فيها سعير مغلغل.
Ìyá sàírùn gàlẹ́gàló. Ẹni tí iṣẹ́ bí rẹ̀ tó bá tẹ̀wọ̀n, òun náà ti mọ̀ wípé inú gbígbóná náà tí ó sì máa hó wìwìwì, òun ni ó tọ́ sí lálìkìyámà ọlọ́mọjà màyà náà.
Àmín.
Iṣẹ́ tá a ṣe nílé ayé, Alukurani ló pè wá sí díẹ̀. Wànàkọ́ tó bò máa kọ́ dààmú wà á tààrọ̀ wọn.
ونكتب ما قدموا وآثارهم.
Èyí ń bẹ́ẹ̀ níwọ̀nba àkókò, a máa pàdé ara wa ní lẹ́yìn ìgbà tí a bá sinmi. Allahumma rabbana orí yàfa wa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra ó.
Àmín Olúwa, Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wá sálì jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الضروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الضروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الضروع وعن
آل من الأتم.
من الضروع وعن آل
من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم.
عزيز عليه ما عنتم.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم.
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. آمين يا الله.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A tún túnra wa kí ẹ̀yin tẹ́ ń wò wá. Ọ̀rọ̀ tá a jọ ń bá bọ̀, tá a jọ ń sọ bọ̀ látẹ̀ẹ̀kan nípa àyà Ọlọ́run ọba tá a fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Ọlọ́run ní wanaktubu ma qaddamu wa atharahum.
ونكتب ما قدموا
وآثارهم.
Iṣẹ́ rere wa tá a bá ń ṣe àti iṣẹ́ bíi tí ẹ̀dá bá ń ṣe, gbogbo ẹ̀ látòkè délẹ̀ mahasiya, Ọlọ́run ọba ń tọ́jú gbogbo ẹ̀ fún wa ní. Iṣẹ́ mi máa ń bẹ àti ṣe, àwa fúnra wa la ṣe. Tẹ́lòmí ò bá wa ṣe o.
الله.
Tá a fẹ́ pàdé ẹ̀ lálìkìyámà, ọ̀tọ̀ ní ládẹ́.
الله.
Iṣẹ́ mi wá ń bẹ, àwa fúnra wa ní sábàbí tíṣẹ́ náà fi ń ṣẹlẹ̀.
الله أكبر.
Ìdí èyí, àyà yìí jẹ́ kó yé wa wípé ọ̀tọ̀ níṣẹ́ tá a ṣe nípa fún yín, tá a kàn ń pa fún yín pé ẹ ṣe é gbalada. Iṣẹ́ mi sì ń bẹ aràn yín, àmọ́ àkàn nípa. Ẹni bá wá wù fẹ́nú ẹ̀ tí ó fi ṣe alan wasahlan, tó bá rí i ṣe, yóò gbalada lọ́dọ̀ wa. Bí o bá sì ṣe é, kò ní ní ládá kan tí ó gbà.
الله.
Òun làwọn aṣẹ́ tá à ń pè ní albaqiyatu salihatu. Alukurani ló sọ bẹ́ẹ̀.
الله.
Walbaqiyatu salihatu khairun inda rabbika thawaban wa khairun amala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير
أملا.
Kí ni ìtumọ̀ walbaqiyatu salihat? Iṣẹ́ rere àbí ọ̀nà rere. Nǹkan kan yìí já sí wípé ihun tánàbí ò bá ti ṣe, Níṣẹ́ rere a lè ṣe é.
Allah.
Kò sọ̀rọ̀ ń bẹ̀, ohun tí ànábì ò bá ti ṣe níṣẹ́ rere a gbọ́dọ̀ ṣe é. Ànábì gan alára.
Sallallahu alayhi wa sallama.
Oníṣẹ́ rere ó póríṣi, oníran ìran ni wọ́n. Èyí tí mo jẹ́ sábàbí ẹ̀ kí n kọ́ mọ́sálásí, iṣẹ́ rere sáà ni.
Masha Allah.
Mọ́sálásí ní tí mo dákọ́ lọ́tọ̀, ṣé ọ̀ranyàn ni kí n kọ́ ni? Ọlọ́run ò ṣe é lọ́ranyàn fún mi. Báṣìírí bẹ́ẹ̀ bá ń bẹ fún mi tí n bá ilé kọ́. Bákan náà, gbogbo wa tá a ra Alukurani sínú àwọn mọ́sálásí, ṣọ̀ranyàn ni ká ra kùránì sí mọ́sálásí ni? Ìwà ra Alukurani sínú mọ́sálásí, iṣẹ́ rere ni.
Masha Allah.
Inú àwọn aṣẹ́ rere tí ànábì tún júwe fún wa wípé minal baqiyati solihati, ẹni tó gbẹ́ kànga níbi tí omi ò gbé sí, kànga ni tá a wá gbẹ́ nì, iṣẹ́ rere kọ́ ni? Ṣebí iṣẹ́ rere ni.
Masha Allah.
Ànábì ò sì ṣe é lọ́ranyàn fún yàn kan.
Sallallahu alayhi wa sallama.
Ó yàtọ̀ sí à ń kírun, à ń gbààwẹ̀ láwọn iṣẹ́ tó jẹ́ ọ̀ranyàn, àmọ́ àwọn iṣẹ́ wọ̀nyí iṣẹ́ rere ni. Bẹ́rù bá lè rí i ṣe láyé, àbí ó kọ́ ilé kan kalẹ̀ táwọn àlejò wọn máa wá sùn ńbẹ̀, tó jẹ́ àwọn mùsùlùmí tí wọ́n máa fi ṣaṣọ òbora ńbẹ̀, tó bá kọ́lé bẹ́ẹ̀ kalẹ̀, iṣẹ́ rere ni.
Masha Allah.
Tí o bá ṣe é, ta ni ó bí? Tó o bá ṣe é, ó gbà ládẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àyíwá ṣe ìyà kan ò ní tọ́lọ́run tó sí tọ́lọ́run Ọba fẹ́ fi jẹ́ ẹ́.
Masha Allah.
Bákan náà, inú àwọn aṣẹ tí òkú ò bá tún sí láyé mọ́, tí ládàá rẹ̀ yóò máa lọ bá òkú, òun gangan là ń sọ̀rọ̀ rẹ̀ nísìnyí, òun gangan là ń pè ní wàhásàrọ̀hún.
Wa atharahum.
Lábala àkọ́kọ́ ńgbà tá a bára wa sọ̀rọ̀, a sọ̀rọ̀ àkíkọ sílẹ̀ iṣẹ́ rẹ̀ bani Ádámà tí ó padà lọ pàdé lálìkìyámà. Àwa làwọn aṣẹ́ míì tá a fẹ́ máa wá ṣe tá a bá lọ bùṣe tán.
Masha Allah.
Iṣẹ́ náà máa ń kù ńlẹ̀. Ẹ rí i pé ẹni tó bímọ sílé ayé, iṣẹ́ rere ló ṣe.
Masha Allah.
Bó ṣe bímọ, ọ̀ranyàn sì kọ́ ni fọlọ́run Ọba kó fúnni lọ́mọ. Ẹni Ọlọ́run Ọba bá wá fún lọ́mọ, àánú lọ́lọ́run Ọba ṣe fún, ìkẹ́ lọ́lọ́run Ọba fi ṣe fún. Ó wá rí ọmọ náà tọ́ dáadáa lérí ọ̀nà Ìsìláàmù. Ọmọ àní tó wá rí tọ́ lérí ọ̀nà Ìsìláàmù ni bókú ní bá kú bù ṣe tán, ẹrú ní bá lọ bù ṣe, ọmọ àní tó fi lẹ̀, bọ́mọ àní bá wá ń ṣe iṣẹ́ rere, bọ́mọ àní bá wá ń ṣàdúrà fún ọmọ tó ti fi lẹ̀ ní, asáru rẹ̀ ní, erípa rẹ̀ ní.
Allah.
Mọ́sálásí tó kọ́ kalẹ̀ ní kó tó kú, asáru rẹ̀ ní, erípa rẹ̀ ní.
Masha Allah.
Iṣẹ́ rẹ̀ tó ṣe kalẹ̀ táwọn èèyàn ń jàǹfààní ẹ̀, ó kọ́ ilé Èdò tó kalẹ̀, erípa rẹ̀ ní. Ó kọ́ ilé kéwú kalẹ̀, erípa rẹ̀ tó fi ilẹ̀ ní. Ó gbẹ́ kànga tá a wí, erípa rẹ̀ tó fi ilẹ̀ ní. Ó ra Alukurani sínú mọ́sálásí àbáwọn alẹ́ kéwú, erípa rẹ̀ tó fi ilẹ̀ ní. Àwọn nǹkan wọn ni tí ẹ̀dá ó máa tọ́ka sí tónítọ̀hún ò bá sí láyé mọ́. Èyí ní gangan òun là ń sọ̀rọ̀ erípa rẹ̀. Béèyàn bá wà lọ bùṣe tán, yẹ́jìrì àlàláwo ajiruhunna, onítọ̀hún ó tún máa gba ládàá rẹ̀ tòun bí ó ti ṣe sí láyé mọ́ tó. Àpèjúwe rẹ̀ òun náà lẹni tí ó kọ ìwé sílẹ̀, ó kọ àkọsílẹ̀, yálà tá à ń pè ní ó ṣe tírà kalẹ̀, tírà ní tónítọ̀hún ṣe sílẹ̀. Yálà wọ́n gbé tírà náà lọ ilé ẹ̀kọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí í kọ́ wọn ọmọ. Tírà ni erípa onítọ̀hún ni. Báwọn èèyàn bá ti ń kà á, yóò sì tún máa gba ládàá pé ń ṣiṣẹ́ eré náà lọ́wọ́lọ́wọ́.
Allahu Akbar.
Kò sì sí láyé mọ́.
Allahu Akbar.
Èyí nìkan ni wọ́n ń pè ní asar.
Àwọn líìfù kọ̀ọ̀kan tí ẹ̀dá kọ̀ọ̀kan ṣe, éèfù wa tá a bá ń ṣe, gbogbo ẹ̀ tó ṣẹ́kù tó wà láyé, òun náà ìyàtọ̀ sí iṣẹ́ tá a fẹ́ lọ pàdé lọ́hùn. Eléyìí á pàdé wípé a gbé nǹkan rẹ̀ kalẹ̀, á pàdé ládàá rẹ̀ lọ́hùn lọ́tọ̀.
Masha Allah.
Mọ́sálásí tá a kọ́, ládàá rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Kànga tá a gbẹ́, ládàá rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo iṣẹ́ rẹ̀ náà tá a wá ṣe tó bá wá dàlí kìyàmà, likulli insani kitabun.
Allahu akbar.
Ẹ̀dá kọ̀ọ̀kan ló ní tírà rẹ̀, ló ní àkọsílẹ̀ ìwé iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tá a tì síwájú ó bá nínú àkọọ́lẹ̀, ó pàdé ẹ̀. Èyí tá a tún wá ṣe kalẹ̀ tí ń jẹ́ erípa táyé fẹ́ máa ròyìn ẹ̀, tá a sì tún máa gba ládàá ẹ̀ tá a bá sí láyé mọ́, òun náà ń bẹ nínú ní àkọọ́lẹ̀. Wànàkọ́tùbù máa kọ́ dààmú. Ọlọ́run ọba ò fẹ́ máa sọ àrékúndá ọ̀rọ̀, kò fẹ́ dá a padà wípé wànàkọ́tùbù àsára òun kazálíkà. Ẹ̀rí nǹkan, wànàkọ́tùbù máa kọ́
قدموا
wà á
ثارهم.
Ìwọ̀nba abẹ nìkan ńlá ń sọ̀rọ̀ rẹ̀. Erípa náà tá a fẹ́ wá fi tẹ́dà bá fi sílẹ̀, yóò padà máa gbaládẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, yóò máa lọ bá nínú sàárè, ìyẹn pé nínú barzahu tó wà títí fi dàlí kìyàmà, yóò máa lọ bá. Ìhun tán fẹ́ wá kọ kalẹ̀ fẹ́ dáàní. Àwọn ta ni ń kọ́? Ṣé Ọlọ́run kọ̀wé ni?
Allah.
Ọlọ́run ní nǹkan tí ń kọ ni. Ọlọ́run ò bùkátà kó rányàn kan wípé kó kọ nǹkan kan, àmọ́ nítorí ọjọ́ iwájú, Ọlọ́run ó padà sí iṣẹ́ náà fi hàn kó wá lálẹ́ kìyàmà. Àwọn ta ni ń kọ́? Àwọn màlẹ́kà alhafazọ̀, àwọn hafazọ̀, wa inna alaykum
Lahafizin.
kiraman
Katibin.
ya'lamuna
Ma taf'alun.
Kiraman.
Kiraman katibin.
Òun la àyà kan sọnù Suratu Qaf wípé ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid.
Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid.
Likulli insanin kitab. Ó padà rí iṣẹ́ náà lálẹ́ kìyàmà.
Allah.
Èyí tó ṣe tó ti pọ̀ pàdé ládẹ́ lọ́hùn, èyí tó wá ṣẹ́kù ní tí ayé fẹ́ máa fi ròyìn rẹ. Ẹni tó kọ́lé kéwú kalẹ̀ táwọn máa ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, táyé bá fẹ́ sọ ní ilé kéwú lágbájá.
Masha Allah.
Lóòótọ́ mọ́sálásí Ọlọ́run là ń kọ́ fún, kó lè fi yé èèyàn ẹni tọ́lọ́run fi tì síwájú ń pé kó jẹ́ ń pé òun ló lè kọ́ mọ́sálásí ni. A máa forúkọ mọ́sálásí ni a máa fi pè é mọ́sálásí Alhaji Rahimi, mọ́sálásí lágbájá. Bẹ́ẹ̀ níbi tí mo rí nu ni orúkọ tá a bá sì fún mọ́sálásí kọ̀ọ̀kan la máa fi pé. Àmọ́ àwọn kan ló ṣe sábàbí ẹ̀, ló ṣokùnfà kíkọ́ ẹ̀, àwọn kan ló ṣokùnfà ìkànga ni yóò máa wá gbàládẹ́ làwọn àfáà náà fi jẹ́ kó yé wa wípé iṣẹ́ rere tá a bá wá ń ṣe, kọ́dí máa takọ̀ mú wà máa tátì máa àfihàn.
Qad mata qawmun wa ma matat wa athiruhum.
Kọ́dí máa takọ̀ mú wà máa tátì máa àfihàn.
Qad mata qawmun wa ma matat wa ma'athiruhum.
Wà á ṣàkọ́ mú wà hùn fi nasi amwatu.
وعاش قوم وهم في الناس أموات.
وعاش قوم وهم في الناس أموات.
Kọ́dí máa takọ̀ mú.
وما ماتت مآثرهم.
Níbòmí wà máa tátì máa kárí mu hùn.
قد مات قوم وما ماتت مآثرهم.
Wà á ṣàkọ́.
Qawmun
وهم في الناس أموات وعاش قوم وهم في الناس أموات.
Àwọn wo ni wọ́n ṣiṣẹ́ ni wọ́n kú lérí pa àwọn òkú tán.
الله. قد مات قوم وما ماتت مآثرهم.
Wà máa Erí pa àwọn òkú ńlẹ̀.
قد مات قوم وما ماتت مكارمهم.
Iṣẹ́ rere tí wọ́n ṣe ó kù ńlẹ̀.
قد مات قوم وما ماتت فضائلهم.
Ọ̀nà rere tí wọ́n là kalẹ̀ kò kú náà làlùkùránì lànàbì fi jẹ́ kó yé wa.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí mò ń ṣe ìtìsíwájú, mò ń jẹ́ kó yé wa wípé gbogbo iṣẹ́ rere tànàbì ò ṣe kọ́ la gbọ́dọ̀ ṣe.
Masha Allah, hayakumullah.
Náà ló fi sọ kalẹ̀ pé man sanna sunnatan hasanatan.
Sallallahu alayhi wa
sallam.
Man sanna sunnatan
hasanatan.
Ẹ sáà lè sọ fún wa wípé súnà tànàbì ń dárúkọ ni súnà tiẹ̀ ní tó ń sọ.
Allah.
Ọ̀nà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni bá gbé nǹkan rẹ̀ kan kalẹ̀, bó fẹ́ bẹ́ẹ̀ mi ànábì ò tẹ̀ sọ. Man sanna sunnatan
Sunnatan hasanatan.
Gbogbo tá a bá sì gbé kalẹ̀ tí ò ní takò Ọlọ́run, kò sì ní takò ànábì níṣẹ́ rẹ̀. Òun làwọn sọ̀rọ̀ ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Man sanna sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha.
Allah. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Kò sí láyé mọ́ o, ó ti kú o, yóò tún máa gba ládàá wípé òun lànà rẹ̀ kalẹ̀, òun gbé nǹkan rẹ̀ kalẹ̀.
Allahu akbar.
Òun rí nǹkan rẹ̀ gbé kalẹ̀. Báwọn èèyàn bá wá ń tọ iṣẹ́ rẹ̀ náà lẹ́yìn ẹ̀ tí wọ́n tún ń ṣe é lẹ́yìn ìgbà tó ti gba ládàá pé òun lòun là á kalẹ̀, yóò tún máa wá gba ládàá iye òǹkà èèyàn tí bá ń ṣiṣẹ́ náà lẹ́yìn ẹ̀.
Allah.
Àwọn tí wọ́n ń ṣe é lérí ìlànà dáadáa tí wọn ò ní dínkù, òun gangan lára náà tó la iṣẹ́ náà kalẹ̀ tiẹ̀ náà ò ní dínkù, ọ̀kan ò ní dàyàn kan láàmú.
Allahu akbar.
Wọ́n ní wà máa ń sanna sunnatan sayyi'atan.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá wá gbé ọ̀nà bú kan kalẹ̀, bẹ́ẹ̀ lànà burúkú kalẹ̀, tó gbé iṣẹ́ burúkú kan kalẹ̀, ẹ rí wípé gbogbo iṣẹ́, gbogbo ẹgbẹ́ lèèyàn máa ń gbé jáde, gbogbo ìjọ lèèyàn máa ń gbé jáde. Àmọ́ àwọn ìjọ wà, àwọn ẹgbẹ́ sì wà téèyàn yìí gbé jáde.
Allah.
Kọ́ ètò wa bàbá.
Àwọn náà sì ń sọ lẹ́nu ara wọn wípé eré ọ̀nà làwọn wà, wọ́n sì gbé jáde ńjọ́ kan. Ẹ̀rí nǹkan, àwọn eléré burúkú wọ́n níjọ wọn. Ẹ sì nírí kí wọ́n pariwo ẹ̀ ńjọ́ kan wípé a fẹ́ gbé ẹgbẹ́ eléré burúkú jáde o.
Kò ṣeé sọ.
Àwa ní o, ẹgbẹ́ òkùnkùn àwa rèé o. Àwọn míì tẹ̀ láyà yìí tí wọ́n bá fẹ́ gbé jáde, wọ́n á gbé jáde, wọ́n sì ti nǹkan re síwájú. Ẹ̀rí lànà bíbí sọ pé ẹni bá lànà burúkú kan kalẹ̀, kó mọ̀ wípé ẹlòmíì kọ́ ló fẹ́ kó ọ̀nà burúkú náà o, yóò jẹ ìyà ọ̀nà burúkú tó là kalẹ̀ táwọn èèyàn ń tọ̀.
Allah. Allah.
Iye èèyàn tí bá tún ń tọ̀ yóò tún máa jẹ ìyà wọn mọ́ tiẹ̀ wá pàápàá.
Allahu akbar.
Ẹni bá wá tọ̀ ọ̀nà burúkú náà, òun náà dá ìyà náà jẹ fún rẹ̀. Ẹ̀rí àfáà wọ́n jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn wípé sunu wọn lè jẹ́ mi lè wà fi lólè khairi in asara.
Suni'u al-jamili wa fi'lu al-khayri inna athara abqa wa ahmadu a'malu al-fata athara abqa wa ahmadu a'malu al-fata athara.
Abqa wa ahmada amalal fata athara.
Abqa wa ahmada a'mal al-fata athara. Abqa wa ahmada a'mal al-fata athara. Suni'ul jamili.
Iṣẹ́ rẹ̀.
Wa fi'lul khairi in Athara.
Ká hùwà dáadáa. Iṣẹ́ tá a bá rí wípé yóò lapa, yóò sì fi erí pa rélẹ̀, ká gbìyànjú ká ṣe é. Ihun tó bá ti ní erí pa tí ń bá sí láyé mọ́, Ìmọ̀ ajá sí wípé abúkọ́.
Wa ahamada a'mala lifata athara. Abukọ wa ahamada a'mala lifata athara.
Èyí gangan ní máa ń ṣẹ́kù. Lálùkùránì fi ní walibakiyatu salihatu khairun inda rabbika thawaban wa khairun amala.
والباقيات الصالحات خير عند ربك ثوابا
وخير أملا.
Àwọn àgbà ní ẹni bá ṣe rere àgbẹ̀san oore.
Àgbẹ̀san oore.
Ẹni bá hùwà rere ajáyé oore.
Ajáyé oore.
Ẹ̀dá tó bá ṣèkà ajèrè ìkà.
Ajèrè ìkà.
Ẹ jẹ́ ká tọ́jú òní nítorí ọ̀la.
Allah ẹni bá ṣe rere àgbẹ̀san oore.
Ẹni bá hùwà rere ajáyé oore.
Ẹ̀dá tó bá ṣèkà ajèrè ìkà. Ẹ jẹ́ ká tọ́jú ẹni nítorí ọ̀la.
Àwa ní ṣàbòsí. Bí iṣẹ́ bá ṣe rí, òun lẹ̀dá ṣe ń gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Bẹ́ẹ̀ni.
Wọn náà ó yẹ kó mọ̀ wípé lódodo lódodo lọ̀rọ̀ Olúwa.
Lọ̀rọ̀ Olúwa.
Tàbí ṣùgbọ́n ò sí lọ̀rọ̀ Olúwa.
Lọ̀rọ̀ Olúwa.
Ẹni fẹ́ kó gbọ́, ẹni ò má gbà.
Ẹni ò má gbà.
Kò sí lọ́wọ́ wa ẹ̀san kó
Ẹ̀san kó wá.
Bí iṣẹ́ bá ṣe rí lẹ̀san ń tẹ̀lé Lódodo lódodo lọ̀rọ̀ Olúwa.
Ẹ̀san tẹ̀lé rẹ̀. Lódodo lódodo lọ̀rọ̀ Olúwa. Tàbí ṣùgbọ́n ò sí lọ̀rọ̀ Olúwa. Lódodo lódodo lọ̀rọ̀ Olúwa. Tàbí ṣùgbọ́n ò sí lọ̀rọ̀ Olúwa. Ẹni fẹ́ kó gbọ́, ẹni ò má gbà. Kò sí lọ́wọ́ wa ẹ̀san kó wá. Bí iṣẹ́ bá ṣe rí lẹ̀san tẹ̀lé rẹ̀. Lódodo lódodo lọ̀rọ̀ Olúwa.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá.
Àmín.
Wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra ó.
Àmín Olúwa.
Àmín. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.